Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dóborí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tó gbomijé lójú ẹni, lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, tí a fi kalẹ̀ sí Abẹ́òkúta, látẹnu Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àtúnjọ jẹ̀gbádùn ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní tá a gbé dé sí ojú ìwòran yín. Ojú tẹ́ kú fi wò mí, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ sì fi gbọ́ mi, etí náà ò ní di lágbára Olódò ọba òkè. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní tún rèé o. A tún ti ná gbàrà àti ná gbòòrò àti gbé wá bíbà. Ẹ yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Àmọ́ ká tó máa lọ, ẹ̀yin tẹ́ wà lórí YouTube tẹ́ wò wá, ẹ̀yin tí ẹ ò tí ì bá wa buwọ́ lu channel yìí, ìjọ wo ló dá? Ó yá, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́, kẹ́yìn náà dára wa. Bákan náà ni pé ẹ̀yin tí ẹ wà lórí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ náà ní péjì wa ń jẹ́. Ẹ bá wa buwọ́lù, kẹ́ follow wa ń bẹ̀. Lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22. Bóyá ẹ máa bá wa buwọ́lù lóní rẹ̀bẹ̀tù, lóní làbájì gan. Mo tún fẹ́ fi àsìkò yìí ṣe àdúrà fún gbogbo ẹni tó ti follow wa lórí Facebook, almost 100,000. Gbogbo yín, mo dúpẹ́ fún yín. Mo wá bẹ̀ Ọlọ́run ọba pé dáadáa látòní lọ yóò máa follow yín. Ìdùnnú tí bànújẹ́ ò ní gbẹ̀yìn ẹ̀ yóò máa follow yín bẹ̀ tí follow wa. Orí Instagram, ẹ̀yin tẹ̀ tẹ̀lé wa ń bẹ̀ náà, ìdùnnú àtayọ̀ yóò máa follow yín o. Ọdún 2023 tàfẹ́ mú yìí, dáadáa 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 náà ni ó máa follow yín. Ẹ̀yin tí ẹ wá ṣe bẹbẹ lórí bẹbẹ, tẹ́ ẹ subscribe fún wa lórí YouTube, ní agbára Ọlọ́run, gbogbo ìgbésí ayé yín lọ́lọ́run máa subscribe sí. Àtẹ̀yìn, àtọmọ, àtọkọ, àtìyàwó, àtẹ̀bí lọ́lọ́run máa subscribe dáadáa sí ìgbésí ayé yín. Gbàgbàgbà báyìí lọ́lọ́run ó máa jù bí ẹni tó gbé ápà wá nígbà Boxing Day. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó máa gbóríire wá bá yín. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ́ lóore.
Ẹ̀yin tí ẹ ò tí ì subscribe fún wa, ọwọ́ pẹ́ tí ẹ rí wa tẹ́ ẹ mọ́jú. Ẹni nínú ká tó mọ́jú, ẹjẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Síbẹ̀ èèyàn kan tí ẹ ní ò mọ̀ wípé a wà níbì kankan. Ọwọ́ ọpẹ́ bá wa woṣẹ́ wa, òṣùbà yín rèé. Gbogbo àdúrà tí mo ṣe fáwọn tó follow wa, àdúrà náà ń mẹ́yìn náà. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹ̀kúlé yín. Ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ láàárọ̀ kùtùkùtù, lọ́sàn-án, nírọ̀lẹ́, lálẹ́ sẹ́nu ọ̀nà yín. Ẹ jẹ́ ó jẹun tán ká tó wí fún, kò ní tọ́ sí yín lágbára Olódùn ọba òkè. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún jẹ́ kójú wa tó jọ rónìí o. Mo sì kí gbogbo mùsùlùmí ayé káàkiri wípé Jumat Mubarak. Ẹ wá rí 2022 ń ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Kódà aeroplane ló ń wọ̀ ń sìn, ó ti fẹ́ kẹ́rù ẹ̀ lọ. Kò ní kó wa mẹ́rù lọ lágbára Ọlọ́run. Ká má bòpò lọ́lé olóró, ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́ ní pápápá bí tí wọ́n ṣe ní pápá. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò. Ètò tí nǹkan kan bẹ̀rẹ̀ lónìí, ẹ bá ń pe lọ́kọ-láya àti àwọn tí wọ́n sì ń fẹ́ra wọn sọ́nà tí wọ́n ì tí ì fẹ́ra wọn wọlé. Ẹ máa bá mi pè wọ́n pé kí wọ́n wá nǹkan jókòó, kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀, kí wọ́n wá fojú lóúnjẹ, kí wọ́n wá kọ́ ọgbọ́n. Ẹ kú ti mọ̀ wá tẹ́lẹ̀ pé nínú ìṣẹ̀lẹ̀ ńlá tiwa, ọgbọ́n la máa ń kọ́ gbogbo ìgbà. Àwọn ohun tó ti ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀ tó jẹ́ nǹkan ìyanu la máa ń gbé wá láti wá fi kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n tòní, ọkọ àtìyàwó ló kọ́ bá wí. Ẹ̀yin fẹ́ra yín sọ́nà ni abẹ́ ti fẹ́ra yín wọlé? Bó o lẹ ti ń ṣègbésí ayé sí? Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé ìyàwó mi ò sunwọ̀n, torí ọmọ ni mo ṣe fẹ́. Ìyàwó tí ò bá sunwọ̀n, téèyàn sì rí i pé ó lè padà já síkú, ẹ wá já ṣe gààyà fúnra wa náà. Bọ́kọ ló sì jẹ́ pé ó ní wàhálà tó láfilá, àfi kóun rán ìyàwó òun sí ọ̀run àpàpàǹdodo. Ìwọ ìyàwó, ò wá má wò tọmọ tó jókòó tì, ó tètè ya bẹ́sẹ̀ rẹ sọ̀rọ̀. Bọ́mọ bá ṣe é kó kókó bẹ́sẹ̀ rẹ sọ̀rọ̀, bọ́mọ ò bá sì ṣe é kó, ó rọra fọmọ́lẹ̀, Ọlọ́run ó tọ́jú wọn. Torí pé òkú kì í ṣe bá o, ẹ̀mí tó bá wà ní padà sànyà, ẹ̀mí tó bá wà ní padà sànṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ìlú kan ni mo fẹ́ lọ, mi ò ní dárúkọ ìlú náà nítorí pé ìṣẹ̀lẹ̀ yìí àti landlord association àti family àwọn tí wọ́n ní ọ̀rọ̀, wọn ò fẹ́ kọ́rọ̀ náà jáde. Wọ́n fẹ́ ṣe lókù òru lábẹ́ ara wọn. Àwa ti débẹ̀, wọn ò gbà pàápàá pé ká cover ẹ̀. Àmọ́ arẹ́kọ̀ọ́kọ́ ń bẹ̀, ẹ̀kọ́ yìí náà la fẹ́ fi yéra wa. Ṣé rí gbogbo ọkùnrin tó jẹ́ pé baálé ilé ni lóòótọ́, àmọ́ Ọlọ́run má ṣe wá lọ́kọ̀ báńgẹ́. Ọkùnrin tí ò bá ní, tó jẹ́ pẹ́nu ẹ̀ ò tọ́rọ̀ nù ilé, tó jẹ́ ìyàwó ní pàṣẹ, àìní ló máa ń fà á. Èyí ò wá pakítí mọ́ra, yóò wá ṣẹ́kún sí ọwọ́ ẹ̀. Méjì ni. Ẹ bá ti rí i pé obìnrin ṣe ń bá léyìí lọ yìí, agbára yín ò ká. Dádì wa, bọ̀dá, ẹ̀yà múṣòkòtò yín kẹ́ mẹ́wù, kẹ́ rọra jáde lè jẹ́. Bójọ́dọ̀ rẹ yín àbíbì kan, kẹ́ sì wábi lọ. Ó sàn ju kẹ́ ẹ rí kú òjijì. He arákùnrin kan rèé nílùú tọ́lọ̀ ń mọ̀ tá à ní dárúkọ fún ààbò ẹni tó ṣẹlẹ̀ sí àtẹ̀bí wọn, torí wọn ò fẹ́ kó lu jáde. Arákùnrin yìí, ìyàwó ẹ̀ tó fẹ́, ó jẹ́ ẹni tọ́lọ̀ mọ̀ mọ̀ràn lọ pè sọ́run, torí pé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti jẹ́ pé Ọlọ́run báyìí. Ní gbogbo ìgbà ló jẹ́ pé bí wọ́n bá ń sọ̀rọ̀ nínú ilé, ìyàwó máa fẹ́ kó jẹ́ tòun ṣá ni ó borí. Arákùnrin yóò sì lẹ́bí kan tẹnu ẹ̀ káyàwó yìí. Gbogbo ohun tó bá ti ń sọ òun lábẹ́gẹ́, débi wípé ó pin ọkùnrin lẹ́mìí lọ́jọ́ kan. Arákùnrin bá lọ ra sniper o, oògùn tó fi ń peku pápápá nìyẹn sì máa ń rẹ̀yàn nífun.
Mi ò ní dárúkọ àdúgbò, àmọ́ lu Ọ̀tà ló ti ṣẹlẹ̀. Kódà láìpẹ́ ní kòyàkòyà ni. Ó ra sniper, yóò sì gbé mu. Ó fẹ́ mú, wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ìyẹn níjọ́ kìíní. Àṣírí tú, wọ́n rí lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n mistake táwọn tí wọ́n súnmọ́ arákùnrin ṣe ni pé nígbà tọ́rọ̀ ẹ̀ ti dà bẹ́ẹ̀, ó ti dẹni tẹ́ ẹ̀ máa ṣọ́ lọ́wọ́ ṣọ́ lẹ́sẹ̀, at least fún bí ọdún yìí jálẹ̀, títí tírú tó wà lẹ́mìí ẹ̀ ó fi kú òlọ́kàn ẹ̀. Bó jẹ́ kẹ́ ẹ yẹ òun àtìyàwó ẹ̀, kò sí ní tó burú bẹ́ẹ̀, at least fúngbà kan. Ká wá firú ọkùnrin bẹ́ẹ̀ lẹ̀ pẹ̀lú ìyàwó, irú ẹ̀ máa ń jẹ́ nira, ó máa ń jẹ́ ní tí ò dáa. Àìmọye irú ẹ̀ tó jẹ́ pé á dòru, ìyàwó yẹn á kọ̀bọ̀ mọ́lẹ̀, á dẹ̀ du ọkọ ẹ̀. Oríṣiríṣi case bẹ́ẹ̀ láti gbọ́ rí. Arákùnrin yìí tó ṣe gàá, yóò délé ìyàwó pín lẹ́mìí, yóò délé ìyàwó pín lẹ́mìí. Ṣùgbọ́n lọ́jọ́ burúkú èṣù gbomi mu tá à ń sọ yìí, mo wà nínú ilé ni mo gbọ́ ìpè látẹnu ẹnìkan. Ìyẹn sọ pé bàbá lágbájá lòun máa fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi. Ó láwọn jọ wà ní landlord association ni, pé báyìí báyìí níyàwó ẹ̀ ṣe jẹ́, gbogbo ìgbà làwọn máa ń bá wọn làjà. Bí bàbá sì débẹ̀ pé kẹ́ ẹ làjà, tíyàwó ẹ̀ ni ó le jù, tó jẹ́ pé èbú ni wàhálà ní gbogbo ìgbà. Ó ní níbi ọ̀sẹ̀ tó kọjá ní ọkùnrin yìí lọ ra sniper. Ọlọ́run ṣe wọ́n rí lọ́wọ́ ẹ̀, wọ́n sì gba sniper yìí, wọ́n sì pẹ̀tù sí nínú pé kó sí mẹ́dọ̀. Àmọ́ tó yani lẹ́nu ni pé láìpẹ́ yìí, mi ò ní sọ ju pé láìpẹ́ yìí lọ, ó lárákùnrin yìí mà tún lọ ra sniper o. Ó mú sniper yìí, kára àdúgbò tó fura, ó ti gbé mu. Nígbà tí wọ́n fi gbé dé ilé ìwòsàn, ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, ó ti dẹni àná, àkùkọ gàgàrà ó ti kọ lẹ́yìn ọmọkùnrin. Ibẹ̀ ni wọ́n ti pe àwa tá a ti gbọ́. A sì padà lọ wo fọ́nrán yẹn ò tá a bá bọ̀. Àmọ́ ẹ̀kọ́ ní káwa ọkùnrin àtobìnrin ṣe rí n tó ń pè ní ìgbéyàwó, kì í ṣe tipátipá, kì í ṣe tiwọ̀ntiwọ̀n. Ohun tó ń pè nífẹ̀ẹ́, ohun tá à ní fojú rí ni, ṣùgbọ́n tá a máa rí èbùrà ẹ̀ lára wa. Ohun tó ń pè ní feelings á máa wà ń bẹ̀, ṣùgbọ́n a lè fojú rí fẹ́. Ṣùgbọ́n èèyàn mọ̀ pé ẹni yìí nífẹ̀ẹ́ mi, í máa ń wá ni, ó sì máa ń lọ. Kò sì sẹ́ni tí ò lè bà lé bí ẹyẹ ni. Ẹni ní ẹsẹ̀ méjì tífẹ̀ẹ́ ẹni tó járọ́ sì bà lé, kò sí ní tẹ́ni tó lẹ́sẹ̀ méjì ẹgbẹ́ ẹ̀ lè bà sọ, kò ní gbà ó àfarọ, torí pé àdàbà ìfẹ́ ti tarọ ló bẹ̀ ló bà lé. Bífẹ́ ìbá ti wá kú ò, bádàbà ìfẹ́ yìí bá ti fò lọ, àwa náà mọ̀ látara àṣesí ọkọ síyàwó tàbí ṣe sí ìyàwó sọ́kọ. Bó bá ti wá rí bẹ́ẹ̀, àṣà aláṣà wọn á ní gbé bọ́dì, kéèyàn ó tètè gbé bọ́dì ara ẹ̀ kúrò ní, torí pé àìmọye ìgbà ló ti mú kú lọ́wọ́ bíi tarákùnrin yìí. Ẹnìkan wà ńbẹ̀ tó jára àdúgbò, ó bá wa sọ̀rọ̀, ó sì ṣàlàyé bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bá wọn mójútó ìlú Ọ̀tà, ká gbọ́ ń tarákùnrin náà sọ. Àlàyé tó ṣe òun rèé o.
Wọ́n lè survive ẹ̀, wọ́n lè revive ẹ̀, but bàbá yẹn ti give up.
Ok, kí lẹ lè sọ pé ó fa ìdí tí bàbá yẹn fi mu sniper?
Bàbá yẹn ó ti pẹ́ tó bá ti bínú pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, ó máa máa threaten wọn pé òun máa para wọn sí wọn lọ́rùn, òun máa lọ mú sniper. Ó ti pẹ́ tó ti máa ń sọ. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó máa ń pe àwọn family ẹ̀. Tó Ìjẹ̀bú ni bàbá yẹn àti ìyàwó ẹ̀, ó máa ń pè wọ́n, máa ń sọ fún wọn pé tó bá ti kú, ìyàwó òun yìí ni kán mú o, pé torí òun máa para wọn sí lọ́rùn o, pé tó bá dẹ̀ ti kú, òun ni kán mú. Ó ṣẹlẹ̀ lọ́jọ́ Saturday, bàbá yẹn ra sniper ní ṣọ́ọ̀bù kan tó súnmọ́ ilé wọn. Ó ṣáà ra biscuit, ó ra drinks, ó jẹ, ó wá lọ sí olùṣọ́ ni bàbá yẹn náà. Ó lọ sí olùṣọ́, ó lọ sí church wọn.
So ìgbà tó ṣà lọ sí church wọn, ìgbà tó dé bẹ̀, so wọ́n á rí sniper yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n ṣà gbà, olùṣọ́ yẹn gba sniper yẹn lọ́wọ́ ẹ̀, ó gbà ó fi pamọ́. Immediately olùṣọ́ yẹn pe àbúrò ẹ̀ pé tó, bàbá Owólabí ti mú, wọ́n gba sniper lọ́wọ́ ẹ̀ o, pé anything bá ṣẹlẹ̀, wọ́n lè mọ̀ pé òun ni ó para ẹ̀ o, kán má fẹjọ́ sí èèyàn kan lọ́rùn o, pé àwọn ti gbà á lọ́wọ́ ẹ̀ ṣá o. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àti Saturday ní àpẹẹrẹ yẹn tí ń hàn pé bàbá yìí fẹ́ para ẹ̀. Táwọn èèyàn ṣà ti ń track ẹ̀, tó ń gbà á lọ́wọ́ ẹ̀.
Ǹjẹ́ kó tó di Saturday yẹn,
Bẹ́ẹ̀ni.
àwọn ìjà tó ti máa ń ṣẹlẹ̀ láàrin bàbá Owólabí àti ìyá Owólabí, ǹjẹ́ ẹ lè sọ pé nǹkan báyìí ló máa ń fa ìjà yẹn ṣá?
Ìgbà míì, nǹkan tó ṣẹlẹ̀, first born Owólabí ni bàbá yẹn. Ó ṣẹlẹ̀ wípé bàbá yẹn ti sọ pé kí Owólabí yẹn kó kúrò nílé fóun, pé ó ń fa wàhálà láàrin òun àti ìyàwó òun. Ṣùgbọ́n each time tí yẹn bá fẹ́ gbé ìgbésẹ̀, ìyàwó Owólabí máa ní rárá, ó máa ní kí Owólabí má lọ, pé òun ò fẹ́ kó Owólabí kúrò nílé yẹn, á ní kó má lọ. So, but recently bàbá yẹn tún insist pé kí Owólabí kúrò nílé yẹn. Gbogbo àwọn ọmọ wa sọ fún bàbá yẹn pé táwọn bá fi lè kúrò nílé yẹn, tí Owólabí ní tó bá kúrò nílé yẹn, òun ò mú ìyá òun dání, gbogbo àwọn làwọn á kúrò nílé yẹn.
Tó bá rí pé lórí ọ̀rọ̀ Owólabí kó kúrò nínú ilé tàbí kó má kúrò nínú ilé, ṣé ìyá yẹn kọ́ ló bí Owólabí fún bàbá Owólabí ni?
Òun ni ó bí fún, òun ló bí fún.
Ok, so nǹkan tẹ́ ń try láti sọ fún wa nísìnyí ni pé ìjà yẹn máa ń wáyé láàrin bàbá Owólabí àti ìyá Owólabí.
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ ti máa ń sọ pé tóun bá para òun, ìyàwó òun tó jẹ́ ìyá Owólabí nìkan mú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìgbà táwa náà débẹ̀ lénìí tí a rí bí àwọn ẹbí ṣe ṣe sí wa, a rí pé ibẹ̀ yẹn ó fẹ́ ṣe bákan.
Bẹ́ẹ̀ni.
A wá dúpẹ́ pé ẹ fún wa ní àǹfààní láti bá wa sọ̀rọ̀. Àti ìkànnì BGI TV náà láti wá sílùú Ọ̀tà ní Ìyànà Yẹ́sí ní Ìfẹsowápọ̀ Street tí bàbá Owólabí tí wọ́n.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. Ẹ̀kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ mà káàbọ̀ padà. Ohun tó ṣẹlẹ̀ òun náà lẹ́gbọ́ yìí. Bárakùnrin yìí ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tí wọ́n gba sniper lọ́wọ́ ẹ̀ níjọ́ Sátidé. Ó tún padà lọ rà ó ní ọjọ́ Tuesday, ó sì mú pápápá. Òun lẹ́lẹ́mìí ti gbà á, kò sí ní tóun kò ṣẹlẹ̀. Ẹ jẹ́ àṣemẹ́dọ̀. Ẹ bá sì rí i pé kò ìgbéyàwó yẹn ò dán mọ́rán mọ́, ẹ tètè pa kiri mọ́ta kẹ́ tètè ya fúnra yín láyè ju kéèyàn máa kàn rí kú òjijì he lọ. Ọlọ́run Elédùmarè ọba òkè kò ní já rí kú he o. Apá kìíní nìyí, apá mẹ́ta nìṣẹ̀lẹ̀ ńlá tòní òní. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa lánàá wípé arákùnrin tó ń bá bàbá Fádèyí Olóró tí ó ń ràn wọ́n lọ́wọ́, mo sọ fún yín pé á gbà wọ́n lálejò lénìí, lágbára Ọlọ́run wọn wà nínú ilé. Àmọ́ ká tó pè wọ́n wọlé, ẹ bá mi pe àwọn abiyamọ, àwọn abiyamọ tòótọ́ tí wọn kì í ṣe abiagba, tí wọ́n ti bímọ, tí wọ́n sì nífẹ̀ẹ́ sí kí wọ́n máa rán àwọn ọmọ wọn níṣẹ́. Ẹ bá mi pè wọ́n o, torí ìṣẹ̀lẹ̀ ńlá kejì tá a fẹ́ sọ yìí ó bá àwọn ìyá wí. Ní ìlú Àgbárá ní Ọ̀tà kan ṣo yẹn náà ló tún ti ṣẹlẹ̀.
Arábìnrin kan wà tó bí ọmọ kan. Wọ́n pe ọmọ yìí ní Yushau, Ismail Yushau. Ó jẹ́ ọkùnrin. Bí aago 11 àárọ̀ nìyá rẹ̀ ránṣẹ́ o, bá mi ra nǹkan wá níbi ọjà Àgbárá. Ọmọ náà sì gbowó. Alọ́ nìyá Ṣáwù rí o, kò rábọ̀ ẹ̀ o. Kí ló wá ṣẹlẹ̀? Bí Fúlàní ti ń gbé wa pa nílẹ̀ Yorùbá, tí wọ́n ń gbé kúkúrú, tí wọ́n ń gbé gúngùn, mo sọ wípé Yorùbá náà ti farawé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ló jẹ́ pé nílẹ̀ Yorùbá gbọ́mọgbọ́mọ náà wà tẹ́lẹ̀ kó tó di pé Fúlàní gbé tí wọ́n dé. Àmọ́ ká jínigbé, ká béèrè owó ìtanràn, ọwọ́ Fúlàní ni Yorùbá ti kọ́. Bí Yorùbá ò bá jíyàn gbé, wọ́n jí gbé, wọ́n lo nǹkan lára ẹ̀ fi ṣe ń tọ́ fẹ́ fi ṣe ni. Àmọ́ ká jínigbé, ká wá máa béèrè owó, Fúlàní ló bẹ̀rẹ̀, Yorùbá náà bá farawé wọn. Ismaila Yishawu ó lọ bí tí ìyá ẹ̀ ràn. Ìyá retí retí retí, kò rọ́mọ rẹ̀ o. Ṣàdédé ni fóònù ìyá Ìṣàwù bá ríǹgì. Ta nìyí o? Lóhùn náà bá sọ pé, màmá, ṣóhùn yín kẹ́ ẹ rọ́mọ yín? Ìyẹn ni mo ránṣẹ́ látàárọ̀ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ rí ọmọ yín, àti jí gbé o, ẹ sì san 250,000 naira. Ah, ìyá bá gbógun ta. Níbo lòun ó ti rí 250,000? Níbo lòun ó ti kò ó? Ìyá òfin kan ṣe méjì. Ẹbí, ará àtọ̀rẹ́ ni wọ́n bá ṣùgbáyà, ó dilé ọlọ́pàá. Ṣé ẹ mọ nọ́mbà tó pè yìí? Ìyá lòun mọ̀ nọ́mbà náà dà. Ibẹ̀ ni wọ́n ti lọ́lọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ lórí fóònù. Nígbà tí awó ya, ló jẹ́ pé arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam Ayila, ọmọ ọdún 27, 27 years, ó ní awómàṣímọ́ lórí. Ojú arábìnrin náà lẹ̀ ń wò lójú wòran yín yìí. Ibẹ̀ lọ́wọ́ ti tó o. Òun ló jí Mariam Yusuf gbé, ló sì sọ pé òun ó gba 250,000 naira lọ́wọ́ àwọn òbí ẹ̀ o. Ọwọ́ tó obìnrin yìí, wọ́n sì gbé lọ ságọ́ ọlọ́pàá ní ìlú Àgbàrá ń bẹ̀ ní Ọ̀tà, kó tó di pé wọ́n wá gbé lọ sí Eléwéran. Ẹ̀yin òbí, ọmọ tí wọ́n ránṣẹ́ yìí, ọmọ ọdún 11 ni. Ọmọ tí wọ́n ránṣẹ́ yìí, ọmọ ọdún 11 ni, nílùú Àgbàrá ń bẹ̀. DPO Àgbàrá, CSP Abiodun Salau, òun náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sì sọ pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìgbà náà ni wọ́n rí arábìnrin yìí mú o. Arábìnrin yìí kọ́kọ́ sọ pé kò jọ, òun ò mọ nǹkan kan pẹ̀, àmọ́ nígbà tí wọ́n fi lógún, tí wọ́n fi lọ́gbọ̀n, ó padà jẹ́wọ́ o, ọwọ́ sì tó. Ọ̀gá ọlọ́pàá pátá nípínlẹ̀ Ògùn, Lánrè Bánkọ́lé, àwọn náà kúkú dá sí i. Wọ́n ní lódodo lódodo ní nǹkan yìí ṣẹlẹ̀, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pàṣẹ pé kí wọ́n gbé obìnrin náà lọ sí anti-kidnapping unit Ní State Criminal Investigation Department láti lọ́ọ́ fi ọ̀rọ̀ wá arábìnrin lẹ́nu wò bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ látọ̀dọ̀ rẹ̀. Arábìnrin náà lẹ̀ ń wojú rẹ̀ lọ́ọ̀kan yìí o, ó lẹ̀ ń wò níbi amóhùnmáwòrán yìí. Kí ni ká ti pè léyìí sí? Fúlàní ń ṣe tiwọn, Yorùbá náà tún bẹ̀rẹ̀ tiẹ̀. Ẹ ò gbọ́dọ̀ rìn lọ́sàn-án, ẹ gbọ́dọ̀ rìn lóru. Lóòótọ́ o, mi ò fi bẹ́ẹ̀ bá wọn wí. Ewúrẹ́ ló mú ewúrẹ́ tó mèrè jẹ ló ní kí gbẹ̀gìrì ṣàn. Bí ò bá wá sí wípé ààbò wa ò péye tó ní Nàìjíríà, ṣó yẹ kírú eléyìí ó máa wáyé nílùú tó lọ́ba tó níjòyè? Ọmọ ọdún 11 ló fi confidence, ló farabalẹ̀, ló ń pe òbí ọmọ yìí wípé 250,000 kí wọ́n mú wá fóun. Láì ṣe pé wọ́n mú wá, wọn ò ní rí ọmọ yìí mọ́ láéláé kó tó di pọ́wọ́ tó. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń wo ètò yìí, mo fọlọ́run bẹ̀ yín. Àwọn ọmọ yín tẹ́ bá ránṣẹ́, ẹ rí i pé wọ́n ti dáńtọ́ lóòótọ́. Ọmọ ọdún 11 ó ti tó ránṣẹ́, àmọ́ ayé ti gbẹgẹ́ nísìn, ayé ti lóyún báyìí o. Ẹ jẹ́ á ṣọ́ra o. Òyìnbó á ní "Let us be vigilant." Ẹ jẹ́ ká di ojúlalá kọ̀fin sọ́rí, káwa náà ṣọ́ra wa, ká mọ àmọ́ wo láàránṣẹ́, níbo láàrán lọ, ká sì rí i pé gbogbo bí tá a bá lọ, á pèsè ààbò tó péye fáwọn ọmọ wa. Tètè dé òní pé àwọn ọmọ ọmọ wa lọ́wọ́ o, gbọ́mọgbọ́mọ sì ní jí wa lọ́mọ gbé lọ. Tó bá jẹ́ pé kì í ṣe pọ́lọ́hún sọ pé ọmọ yìí ó máa jọ́mọ tó máa tètè rí irú arábìnrin báyìí, tó bá rí i pé òun ò rówó gbà, kò kọ̀ láti pa ọmọ náà dànù, á sì tún lọ gbé mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn pọ̀ bẹ́ẹ̀ o lọ́wọ́lọ́wọ́ báyìí nígboro. Ẹ jẹ́ àsìmẹ̀dọ̀, ẹ sì jẹ́ kí a máa jẹ́ ojúlalá kànfin sọ́rí ní gbogbo ìgbà lórí àwọn ọmọ wa. Mo fẹ́ dàgẹ́ ẹ́ ná tí ń bá fi padà dé. Arákùnrin tí wọ́n ń sọ̀rọ̀, bàbá Fádèyí Olóró, bàbá tí mo sọ pé ara wọn ò yá, ẹ ti ẹ̀ jẹ́ nǹkan fàdùpẹ́ àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ti bá wa dá sí i. Ohun tá à ń wá, Ọlọ́run ti ṣe. Ohun tá a fẹ́, Ọlọ́run ti ṣe. Tá a bá tún fi padà dé lágbára Ọlọ́run fún apá kẹta, ẹni tí ó ń gbìyànjú lórí bàbá yìí tó ń lọ tó ń bọ̀ lórí wọn, òun náà ni a gbà lálejò lónìí, táwa náà sì bí wọ́n léèrè ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún, mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí yín pé ẹ káàbọ̀ padà sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá náà la ṣì wà lónìí. Àwọn ìṣẹ̀lẹ̀ méjèèjì, ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ ni. Ọlọ́run ò sì ní jẹ́ kírú ẹ̀ ò tó wa lọ́wọ́, kò ní ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run ọba. Ẹ ọmọkùnrin ọdún 11 yìí, orí kó yọ. Ọlọ́run ṣàánú, Ọlọ́run sì ṣàánú àwọn òbí ẹ̀, torí pé tó bá jẹ́ pé wọn ò rí náà ni, kọ́lọ́ má ní pé òun gba ọlọ́pàá láyé, because ẹ lè lọ police station, wọn láwọn ti gbọ́ náà ni. Àmọ́ Ọlọ́run bọ́ ọmọ yìí ṣe, Ọlọ́pàá tètè, wọ́n tètè tẹsẹ̀ mọ́rìn, Ọlọ́run dẹ̀ tètè fún wọn rí mú. Láì jẹ́ bẹ́ẹ̀, àìmọye tó ti kúkú gífà bẹ́ẹ̀ gbé. Tẹ́ ẹ bá wọ ẹgbẹ́ ọ̀tún mi, ẹ rí i pé àlejò tí mo ti ń sọ fún yín látàná, wọ́n ti wà níkàlẹ̀. Àwọn ni wọ́n gbìyànjú, kódà èmi ò tètè gbọ́, ẹnu wọn ni mo ti gbọ́, fídíò wọn ni mo wò. Òṣìṣẹ́ TVC ni wọ́n, Television Continental, ibẹ̀ ni wọ́n ti wá lónìí, òṣìṣẹ́ ibẹ̀ ni wọ́n. Wọ́n á sọ orúkọ wa fáráyé, wọ́n á dẹ̀ sọ kí náà fẹ́. Ẹ káàbọ̀ sà.
Yes.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Àjànà Sunday. Mo jẹ́ òṣìṣẹ́, mo jẹ́ reporter, mo ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ TVC Communications l'Ékòó, ní headquarters wa l'Ékòó.
Now, bàbá Fádèyí Olóró, wọ́n jẹ́ bàbá tí gbogbo wa yé nífẹ̀ẹ́ sí gan. In the late 80s sí early 90s, a máa ń wo eré wọn gan nígbà yẹn. Mo rántí ọ̀rọ̀ wọn kan tí wọ́n máa ń sọ ńgbà náà: "Ẹ bọ́ síta, ẹgbẹ̀mí kúkúrú, ẹ tẹ̀dímọ́lé kẹ ẹgbẹ̀mí dúdú, kẹ ẹgbẹ̀mí gúngùn." Bóyá ẹ bọ́ síta kẹ ẹgbẹ̀mí gúngùn, ẹ bọ́ sílé kẹ dúró sílé kẹ ẹgbẹ̀mí kúkúrú. Wọ́n sábà máa ń sọ bákan. Wọ́n dẹ̀ máa ń porúkọ ọmọ wọn kan gbà yẹn, Akíntúndé. Akíntúndé ló máa jọmọ wọn. Mo rántí fíìmù wọn, àwọn pẹ̀lú Òrìṣàbùnmi, wọn kì í kò là, àti Àwòrò àtàwòrò àtòrìṣàbùnmi lónìí, wọ́n ti jẹ́ pé Ọlọ́run ẹ̀yìn tán fi sílẹ̀, kọ́ ló ń bá wa búyẹ̀pẹ̀ àbúrúkú. Bàbá Àwòrò, kọ́ ló ń bá wa fọ̀rùn kẹ́ wọn. Ẹ pé Àwòrò á ní mi ò wòrò mọ́ gbọ́ wọ́n bá tó nígbà náà nínú eré Àrélù. Bàbá Fádèyí Olóró, wọ́n jẹ́ ẹnìkan gbòógì nínú òṣèré onítíátà. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Kí ló dé?
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, mo ti àkọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé bí ẹ ṣe rí ẹlòmíì, àwọn tó ti rí gan tó jẹ́ pé wọ́n kàn gbójú sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ò tiẹ̀ rí rárá. Ṣùgbọ́n ẹ̀yin náà ní pé kẹ́ tiẹ̀ gbìyànjú tí yín pé support ẹ bá lè render. Mo dúpẹ́ lọ́wọ́ yín, iṣẹ́ kan náà la jọ ń ṣe, Ọlọ́run àjọ, Ọlọ́run máa pọ́n wa lérè. So ibi tí èmi ti, torí kò ṣe pé bóyá èmi náà mọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ibi tí èmi ti mọ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan ni pé tẹ́ bá ẹ rí pé bí ó ti bí ọdún 3 báyìí, ẹni pé bàbá ò tiẹ̀ sí lórí ẹ̀ ní rí movie tẹ́ bá kúrò ẹ̀ ní rí bàbá ń bẹ̀. Gbogbo èèyàn ló máa ń wonder pé, ah, kí ló ṣẹlẹ̀ sí bàbá, kí ló ṣẹlẹ̀ sí bàbá? Wọn mọ̀ pé ó ní nǹkan tí bàbá tó ń dojú kọ. Ṣùgbọ́n nǹkan tó túbọ̀ bà nǹkan jẹ́ ni pé àwọn tó jẹ́ colleague wọn ní industry, ẹ mọ̀, táwọn ẹgbẹ́ èèyàn bá ti dá síyàn, ó ṣeé ṣe kó jẹ́ pé kí nǹkan máa ṣèyàn, kó jẹ́ pé káwọn yẹn mọ̀ mọ̀ rárá. Àti tó jẹ́ pé àwọn ẹbí tó ti sá fún yàn, tó ṣe yín. So ibi tèmi ti mọ̀ ni pé ó ní àwọn fídíò kan náà tí àwọn colleague wa nínú entertainment, tèmi náà wà nínú ní Nollywood, èmi náà actor náà ni mí, ṣùgbọ́n àṣà àwọn náà ṣẹ̀ ń dìde. Ó ní nǹkan tí wọ́n máa ń pe comedian ní Àròlé. Ìyẹn popular gan gidi tó ṣe story yẹn fún wọn tí mo rí wọn lọ hospital tí mo wá pa, ah, so nǹkan tí ẹ ń ṣe, nǹkan báyìí tí ẹ ń ṣe Bàbá yìí.
bàbá yìí.
Ìgbà yẹn gan mo ti ẹ̀ send owó sí wọn pé ká tẹ̀ ká support wọn. Ṣùgbọ́n ìgbà tó yá bóyá bí oṣù 2 sí oṣù 3, mo tún rí story míì. So mo wá wò pé, ah, ó láì jẹ́ pé nǹkan tó popular táwọn yẹn gbọ́ gidi ńgbà yẹn ni ìgbà tí ẹsẹ̀ wọn bàjẹ́ yẹn.
Bẹ́ẹ̀ yẹn, èmi ṣẹ́sẹ̀ yẹn ti jiná.
Ẹsẹ̀ yẹn ti jiná.
Ah, èmi náà wò.
Ìgbà yẹn Pastor synagogue yẹn ṣì wà láyé ńgbà yẹn. Pastor TB Joshua.
TB Joshua.
Òun ló wò wọ́n ńgbà yẹn. Tẹ́sẹ̀ yẹn fi wà okay. Ṣùgbọ́n kò tán síbẹ̀. So ibi tí èmi ti wá mọ̀ ti tàrólé yẹn, later tí mo tún wá rí àwọn last story, wọ́n wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan, kí n tiẹ̀ wò pé kí ló ń ṣẹlẹ̀. So ó ní story kan tí mo ṣe ní April year yìí. Mo ṣe fún àwọn one humanitarian story, so mo ṣe fún àwọn kan, àwọn méjì yẹn mo tó ní ìṣòro. So mo wá wò pé jẹ́ kí n fi, torí ìgbà yẹn mo ti padà, mo ti wá lọ wo bàbá. Mo ní nọ́mbà wọn, gba nọ́mbà wọn lọ́wọ́ Àròlé, so mo wá lọ sọ́dọ̀ wọn kí n visit wọn. Ìgbà yẹn gangan ibi tí mo ti kọ́kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá gangan nìyẹn pé nǹkan tá a tiẹ̀ fojú rí online yẹn gan, ó jù yẹn lọ. Ó jù yẹn lọ gan. Ẹ mọ̀, kán ti tàyàn dànù pé tó bá lè kú kó kú. Ẹ ti get irú situation bẹ́ẹ̀ yẹn. Tó yẹ kó to the extent pé gbogbo àwọn colleague tí mò ń pè tó jẹ́ àwọn àgbààgbà òṣèré, kò ń ṣe àwọn ọmọ kéékèèké tó ń, ẹ mọ̀, wọ́n ní ìgbà míì tá a bá ń sọ̀rọ̀, facial expression èèyàn, ó máa sọ nǹkan more, wọ́n ní pé action speaks louder than You understand?
voice. Bẹ́ẹ̀ni.
Tí mo mọ̀ ká àwọn eléyìí wọ́n ti ṣe tán. Tẹ́ bá rí, tẹ́ bá wo sórí eléyìí tí mo ṣe yìí, ẹ rí, ẹ gbọ́ bí Mr. Lasin ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Mi kàn release gbogbo àwọn
Mo mi tiẹ̀ gbé, mo gbé a play ẹ̀.
So first story tí mo ṣe yẹn, àwọn tó ń send owó sí wọn, tẹ́ pé mò ń fún wọn lá account number ńgbà yẹn. Tó send owó, wọ́n send receipt sí mi, so mò ń monitor gbogbo nǹkan tó ń send sí wọn.
Send.
Mo mọ̀, mo raise millions of naira fún wọn. Eléyìí tó jẹ́ pé ó kàn sọ anonymous ẹ pé wọ́n á ní pé àwọn ò fẹ́ kí bàbá mọ̀, ká anybody mọ̀, so that àwọn ò fẹ́ kí wọ́n máa sọ pé kí n send ẹ̀ sí wọn. Tẹ́ kí tí máa ti send ẹ̀, máa screenshot, máa send ẹ̀ sáwọn tó jáde láti inú account mi over a million. So ìgbà tí mo ṣe story yẹn, àwọn tí tó kù sínú story yẹn, mò ń attend sí wọn, so kò jẹ́ kí tètè mọ. Bàbá kan ṣáà máa pè mọ́, máa dúpẹ́ ni. Àbí tó wá pé wọ́n send nǹkan sí wọn tí màá pè wọ́n pé àṣẹ ti rí yẹn kan báyìí, send nǹkan báyìí, àṣẹ ti rí. So kò jẹ́ kí n tún padà lọ visit wọn. But meanwhile, mo ní opportunity láti pàdé ọmọ kan, obìnrin tó ń bí nígbà lọ́dọ̀ wọn gbà yẹn, mo fi mọ̀.
Ọmọ bàbá gangan?
Ọmọ bàbá gangan gangan, obìnrin kan tó ní. So èmi àti ẹ̀ bá ṣe dọ̀rẹ́, so àjọ ń sọ̀rọ̀. So unfortunately, ní May, mo ní ọ̀kan tí lára àwọn tó fẹ́ràn bàbá lọ́wọ́ tó pè mí pé òun fẹ́ràn bàbá lọ́wọ́ nígbà yẹn. So ìyẹn ni mo bá lọ. So meanwhile, èmi máa ń document gbogbo nǹkan tí ó bá ti ṣẹlẹ̀ so that ẹ mọ̀, for record purposes. So mo gbé kámẹ́rà mi dání wípé at least màá record ẹni yẹn, bàbá lè rí, gbogbo ayé lè rí, torí mo ń prepare àti shoot another film máa yẹn pé láti ṣe thank you fún àwọn tó donate, tó ń ran program yẹn lọ́wọ́ pẹ̀lú ti bàbá náà. So mo gbé kámẹ́rà mi lọ́wọ́ fún gbogbo àwọn equipment mo máa fi ń record. So unfortunately, ibi tí wọ́n ti rob mi nìyẹn lórí ọ̀rọ̀ bàbá Fádèyí, pé at least ẹ túbọ̀ gbìyànjú fún bàbá.
Mo gbọ́ Mo gbọ́ nínú story yìí pé wọ́n rob yín.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ àti fóònù mi, aṣọ nìkan ló kù sí mi lọ́rùn. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ náà pé kò sí nǹkan kan tó ṣe wọ́n náà dá ẹ̀mí àti colleague mi tájọ lọ gan. In fact, trauma yẹn, a suffer ẹ̀ làbí 3 months, torí irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí. So meanwhile, gbogbo ìgbà yẹn, ọmọbìnrin yẹn máa ń pè mí pé kí ló pé báwo ni àti ẹ̀gbọ́n yín mọ́, máa sọ pé má bínú. So nígbà kan tí mo post ẹ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi, pé àwọn tó máa ń pè mí tí mi dáhùn kan má bínú, òun ló wá rí tó wá sọ fún mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Ṣó ti yín bẹ́ẹ̀? Kí n lè paint gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó dà àwọn èèyàn á lè mọ to what extent nǹkan yìí ti ṣẹlẹ̀ gan gidi. Ṣètìlá sá, torí àwọn èèyàn máa wọ́nà pé gbogbo owó táwọn èèyàn ń send sí bàbá ńkọ́, kí ni wọ́n fi ń ṣe, báwo ló ṣe? Torí nǹkan táwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi náà ni pé kí ni situation bàbá gan, kí ló ń ṣẹlẹ̀ gan gan gan? Ṣé mo ẹ̀yin tẹ send owó, ẹlòmíì send 500,000, ẹlòmíì send 200,000, wọ́n wá ń wọ́nà pé ah, kí ló ń ṣẹlẹ̀ gangan? So nǹkan táwọn èèyàn máa ń bi mí gangan ni mo ṣe fẹ́ sọ kí ló wà ń bẹ̀ gangan so that àwọn èèyàn lè mọ̀, torí bàbá òun ṣe ẹnìkan tó Ìgbò, àwọn Ìgbò tó wà ní ọ́fíìsì mi gan, ó yà mí lẹ́nu tó ń sọ̀rọ̀ ẹ̀ ju èmi gan tí mo jẹ́ Yorùbá lọ. So bàbá òun ṣe ẹni tí ó rí tí táwọn èèyàn ò mọ̀ rárá, tó máa ń ti ń sọ̀rọ̀ nípa àwọn eléré tíátà tó ti bẹ́ẹ̀. So òun ni wá ṣàlàyé fún mi pé ah, àwọn tí wọ́n rob mi yẹn, kó má lọ jẹ́ pé àwọn tí wọ́n ń rob bàbá kí wọ́n ti ń meanwhile, ìgbà gbogbo àti mò ń ṣe wàhálà lórí wọn, wọn ò sọ nǹkan fún mi. So pé kó má jẹ́ pé bóyá àwọn tó ń ja bàbá lólè ló arrange robbery mi yẹn, pé òun àwọn pé kò ṣe pé àwọn ní evidence, but wọ́n ṣe wọ́n bákan bákan. Ibi tá àṣírí ibẹ̀ yẹn ti wá tú sí mi lọ́wọ́, ẹ rí pé mo sọ ọgbẹ́ náà ní story yẹn, ibi tá àṣírí ibẹ̀ yẹn ti wá tú sí mi lọ́wọ́ yẹn pé ah, mo wá pe bàbá. Ìgbà yẹn bàbá ṣẹ̀ wá open up fún mi pé ah, but Mr. Sunday, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, ẹ wo nǹkan tó ń gbà lọ́wọ́ yín yẹn kékeré ni o. Torí ìgbà tí mo máa fi calculate nǹkan tó gbà lọ́wọ́ mi àti gbogbo, torí iṣẹ́ tó wà, mo ṣe iṣẹ́ kan, iṣẹ́ yẹn wà 500,000 tí mo ṣe sórí camera card mi lè tí ì dáṣẹ́ yẹn. Gbogbo ẹ̀ pátápátá àti kámẹ́rà yẹn àti mo ṣe ra kámẹ́rà yẹn gan àti ẹ mọ̀, àwa journalist gbà mí tábà rówó, a máa ń tọrọ owó ṣe story ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, fẹ́ ṣe story báyìí. Ìgbà míì a máa yáwó. Ṣe ṣe náà. So kíní yẹn dùn mí gan gidi pé ah, ẹ mọ̀, mi tí ẹ ríṣẹ́ ṣe mọ́, ẹ mọ̀, ẹ mọ̀ iye tó ń ta gbogbo àwọn kíní wọ̀nyẹn. Ìgbà ni bàbá ṣe wá open up fún mi pé Mr. Sunday, ẹ wo nǹkan tó ń ṣe mí, ó lágbára, nǹkan tó ń gbà lọ́wọ́ mi jù yẹn lọ o. Mo ṣe wá bẹ̀rẹ̀ investigation yẹn nìyẹn pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Then mi wà ṣẹ́rí tó bá yẹ pé mo ro gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó yẹ kí n ti jáwọ́ ní ọ̀rọ̀ yìí.
Ẹ má jáwọ́.
Tó ti yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n mò ń wò pé bàbá yìí, ìgbà tí mo wá wọ kí n tiẹ̀ mọ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan, mo wá rí pé wọ́n tiẹ̀, mo pe Mr. Latin. Tẹ bá rí eléyìí tí mo rí bá sọ̀rọ̀ yẹn, ó ti ju oṣù kan tí mo ti ń pe Mr. Latin tí kò ní wá ló lè pè báyìí ní pé kóun máa pè mí padà. Tí mo dé àtàdé mọ́ gbogbo bó ṣe ń lọ. Mo wá ti pé bàbá Jídé Kòsọ́kọ́ náà. In fact, tẹ bá bí kó má kàlẹ́ pé bóyá èèyàn sọ tó bó ṣe ń jágbe mọ́, ah, mo rò pé ọ̀rọ̀ yìí ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o.
Ẹ dẹ̀ gbọ́ pé bóyá bàbá Fádèyí Olóró bóyá ó ṣe àwọn ará bíi kan tẹ́lẹ̀.
Ṣé rí nǹkan tí mo find out nípa yẹn ni pé ṣé mo kí tí máa ṣe yín báyìí, tí ó bá ní àwọn tó fẹ́ find out pé kí ni mo ṣe fún yín, tó yẹ bóyá ẹ̀ ń ṣe nǹkan sí mi, tó àwọn èèyàn rò pé ah, kí ni mo ṣe fún yín tó tó yẹn. Ṣé mo kí tèmi máa ń bí yín, àjọ mọ̀ bóyá mo ṣẹ̀yìn àbí mi ṣẹ̀yìn. Ṣùgbọ́n tí ẹnì kẹta bá ń bí yín pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, ó bí yín lẹ́ẹ̀kíní, ó bí yín lẹ́ẹ̀kejì. Ṣé mo pé àwọn tó wà ń ta yẹn wọ́n mọ nǹkan tó ń lọ láàárín wa. Tẹ́ bá fẹ́ ṣèyàn dáadáa, ó yẹ kẹ́ lè sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ fún àwọn tó wà ń ta yẹn.
Ìyẹn ní ìkejì ni pé kò sí gẹ́gẹ́ bí olórí. For example, irú Mr. Latin yẹn sìn, kò sí gẹ́gẹ́ bí olórí. Olórí ni Mr. Latin. Tẹ́ bá rí TAMPAN election tó ṣẹ̀ ṣe, òun ló tún padà wọlé. Eléyìí tó túmọ̀ sí pé olórí tí òun ṣe, ó ṣe pé ó ṣe ẹ̀bẹ̀ fún sọmọdé ti eléré. Irú bàbá Latin yẹn, àwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe bí òun ni mò ń sọ yìí, ìwọ̀nba tí mo mọ̀ ni mò ń sọ yìí. Bàbá Latin, ẹni tó bá ti jẹ́ olórí, ó máa ń mètò. Ṣó ti yín mẹ́rin? Tó bá yẹ pé ordinary member ni, àní pé torí pé kò kí ẹ̀ ni. Ṣùgbọ́n olórí tó bá tiẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀, tó bá tiẹ̀ lẹ́ṣẹ̀, bí èmi ṣe wò ó nìyẹn o, tó bá tiẹ̀ lẹ́ṣẹ̀ tí member ṣe, kò ń ṣe pé kó wọ́n máa paint picture burúkú sáwọn èèyàn. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn.
Ọ̀dà, ẹ jẹ́ àfihàn lẹ̀ Ká máa caution blemish.
Ṣe bẹ́ẹ̀. So níbi tí ọ̀rọ̀ dé nísìnyí, níbi tí ọ̀rọ̀ dé nísìnyí,
Kí ni nǹkan tí wọ́n fẹ́? Kí lẹ fẹ́ ṣe ń sìn? Kí ni next line of action?
Bẹ́ẹ̀ ni, nǹkan tó jẹ́ kí wọ́n á take ọ̀rọ̀ yìí up gangan, mo ní láti sọ fáwọn èèyàn kán lè mọ̀ ibi ọ̀rọ̀ bọ́n ṣe ń gbá wọn yẹn, torí gbogbo owó tán ti dá fáwọn bàbá láti gbà tọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ yẹn, tán bá ní kí bàbá ti kọ́lé, ó ti ra mọ́tò tó bẹ̀. Kọ́lẹ̀ sì ní change.
Àwọn wo ni wọ́n gbà wọn yẹn?
So ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní fi ṣe findings yẹn, mo rí pé àwọn tó surround wọn, ṣùgbọ́n Bí olùtọ́jú àti àwọn close associate, bí ẹni pé àwọn tó ń bá yín ṣiṣẹ́ báyìí tó yẹ kí wọ́n súnmọ́ yín, ṣùgbọ́n bóyá ó wá rẹ̀ èèyàn, ẹ mọ̀, kò sí nǹkan tí ẹnìyẹn lè ṣe mọ́, á rí pé ẹ mọ̀, ẹ fẹ́ pè yàn ránṣẹ́ ìjọ.
Bí olùtọ́jú.
So mo notice pé wọ́n mọ̀, wọ́n ti mọ̀ pé owó ń wọlé sí àkáǹtì bàbá yẹn, àwọn náà ń take advantage nǹkan yẹn. Tó ti yẹn mẹ́rin. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Now wọ́n ti wá wreck bàbá débi pé kò sí owó tó tiẹ̀ máa lè fi tọ́jú ara ẹ̀ mọ́. Ṣé torí wọ́n visit hospital ni, ó ní medication tó ń prescribe fún ọ tó pé regularly, a máa visit every week. So olóògùn tó ń lò ní ẹ tẹ́ bá wo fídíò ẹ̀ dáadáa, rí pé àgbo ló ti fi tó lé, kò ní owó kankan. Ìgbà míì àti jẹun, tó bá tẹ́bí bá pa báyìí, á fọ̀pá rìn jáde lọ lọ. Ó lálágbo kan tó wà lẹ́gbẹ̀ẹ́ títì. Mo tẹ̀lé dé ọ̀dọ̀ alágbo yẹn náà, èmi àti colleague mi gbà yẹn. Mo á notice pé bó ṣe ń lo ìgbésí ayé ẹ̀ nìyẹn, bó ṣe ń lò, kò sí èèyàn kan dó. Ọmọ ẹ̀yẹn náà ń gbìyànjú o, kí n má borí ẹni yẹn jẹ́ rárá, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀rọ̀ yẹn ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ débi pé bàbá Fádèyí kò ní èèyàn kankan. Mo wá wò pé ok, fine. Ìgbà tí bàbá, kí lórúkọ wọn, Omídínà, bàbá
Jídé Kòsọ́kọ́.
No.
Bàbá tó dé omi, bàbá Sùwé.
Bàbá Sùwé, tí bàbá Sùwé kú, ẹ rí i pé gbogbo wọn jáde tó ń sọ pé àá gbìyànjú àṣekínní kan. Lóòótọ́ lóòótọ́ wọ́n gbìyànjú, torí in fact ọmọ wọn kan tó jẹ́ Yomi Fábíyì, in fact mo rí pé torí ọmọ iṣẹ́ ẹ̀ ni, ìyẹn gbìyànjú lóòótọ́ lóòótọ́, ṣùgbọ́n ó láwọn ìyànjú kan tí èèyàn máa gbà tó yẹ pé táwọn ayé bá rí, tó yẹ pé public figure ni, táwọn èèyàn máa wọn ò ní padà béèrè question. Torí mo rí comment àwọn èèyàn lórí story mi yẹn pé àwọn èèyàn mọ nǹkan tó ń lọ. Nǹkan tó ń dùn mí bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tó yẹ kí Mr. Latin ṣe nìyẹn, torí pé òun la darí tó yẹ kó ṣàlàyé fún yẹn. So níbi tí ọ̀rọ̀ dé báyìí, kò sí nǹkan lọ́dọ̀ bàbá mọ́, kò sí nǹkan tó ń tọ́jú ẹ̀, ó lè kú at any time.
Kò ní kú lágbára.
Lágbára òun ni mo sọ wáyé pé tí a bá ríyàn ṣe kinní yìí, èmi tó lọ́n dẹ̀ fi sí lọ́kàn láti ṣe, kò ń ṣe pé bóyá bàbá ṣe fún mi lówó, kò ṣe bá mo mọ̀ rí tó yẹ kó bóyá àti kékeré ta ṣe ń wọ̀n lórí nǹkan tó dẹ̀ gbé mi súnmọ́ bàbá náà lọ́rọ̀ story tí mo ṣe fún wọn yẹn. So kò ṣe pé bóyá nìkan tó ń gbé fún mi káwá ní pé bóyá nǹkan tí mò ń rí bẹ́ẹ̀ ni mo, ṣùgbọ́n mo rò pé tí ẹnìkan kan ò bá ṣe kinní yìí, tí bàbá bá kú báyìí, ọ̀la màá bẹ̀rẹ̀ sí ní rò pé mo dẹ̀ ní opportunity láti ran bàbá yìí lọ́wọ́, mi ṣe, èmi náà máa dàgbà. Ṣe ti understand? Oníkálukú ló ń ṣe nǹkan tó máa fi ń gbàdúrà fún ara rẹ̀. Òun ló sọ pé jẹ́ kí n take ọ̀rọ̀ yìí up. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí mo gbé story yìí jáde. Òun lè rí, kò ṣe pé bóyá mo mọ̀ yín náà.
Èmi náà wà.
So eléyìí tó túmọ̀ sí pé Ọlọ́run ti ń lo dídìde tí mo lè rò pé ó yẹ, jẹ́ kí n dìde sí bàbá yìí, torí ńgbà tó ọmọ gan tó ti sú ọmọ báyìí, kò ní bá mo blame ẹ, ṣùgbọ́n ńgbà tó ti sú ọmọ, ta ló wá fẹ́ ran bàbá yìí lọ́wọ́? Mo sọ pé jẹ́ kí n kú dìde sí bàbá yìí. So nǹkan tó wá Tí bàbá nílò ní nísìnyí pé ṣé ilé táwọn yẹn, tẹ́yìn kan bá débẹ̀, ọ̀tá yín ẹ̀ lè sọ pé kó máa lọlé yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò ní sí iná.
Kí wá ní next thing? Wọ́n ní,
Bàbá bọ́ra lẹ̀ ńgbà míì, ooru á fẹ́ pa wọ́n. Ó ní neighbor kan tó tiẹ̀ máa ń ṣàánú wọn ńgbà míì, tó bá ti tan generator, tá ṣàwá connect wọn. Ó náà ṣe gbogbo ìgbà nìyẹn máa ń wà nílé, kò ní lè tan generator lẹ́ẹ̀rẹ́ ẹ̀wọ̀n nǹkan tí Nàìjíríà sọ ń sìn àti tan náà lẹ̀ kí ẹ máa lo generator mọ̀. So ó ń gbìyànjú tiẹ̀. So bàbá, a nílò láti move bàbá yẹn kúrò nílé yẹn. Gbogbo àwọn nǹkan tí mo kọ́ lẹ̀ ni pé ká move bàbá yẹn kúrò nílé yẹn. Èyẹn ní kejì ni pé a ní láti gba ọmọ ọ̀dọ̀ fún wọn tó máa tọ́jú. Ó nílò ẹni tó máa tọ́jú ẹ̀, torí tó bá pé Bẹ́ẹ̀ ni.
Tó máa lè bá sọ̀rọ̀. Tó máa ṣóúnjẹ fún wọn.
tá máa sóúnjẹ fún, tá a máa lè máa rí pè pé báwo ni, kí ló tún ń ṣẹlẹ̀, kí ló kàn.
Báwo ni?
So now ìyẹn ó di méjì bẹ́ẹ̀ yẹn, torí Ẹ mọ nǹkan tí ìyẹn tún máa, ìrànlọ́wọ́ tí ìyẹn máa ṣe ni pé ṣẹ́rí gbogbo àwọn tó sọ̀rọ̀ àníwọ̀n tó ń gbà wọn yẹn á reduce. Kò ní sí pé just tó máa ti rí pé owó ti ń wọlé kìíní.
Ibi wọ́n bá tiẹ̀ gbalé fún wọn, ibi tí à ní dispose tá tiẹ̀ ní dispose ara ni.
Bẹ́ẹ̀ni, tá bá ti gbọ́ ọmọdé fún Now, mo tún wá dúpẹ́ lọ́wọ́ náà pé bẹ́ẹ̀ ń ṣe dìde yìí, mo rí àwọn dókítà kan tó pè mí ní láti UCH Ìbàdàn wípé in fact fún àwọn wo sórí yẹn pé, ah, ẹ mọ̀, wọ́n wá sọ̀rọ̀ bàbá ń gbà yẹn pé dókítà yẹn ti ẹ̀ pè mí sọ pé ìgbà tó ń wà ní kékeré, ah, tó wọ́n ń sọ̀rọ̀ gbogbo àwọn, ẹ mọ̀, gbogbo, ah, so ó wá ó lóun ti bá àwọn ọ̀gá òun sọ̀rọ̀.
Gbalé.
Èmi dẹ̀ ti find out, èmi náà ti find, mo ti wádìí nípa dókítà yẹn pé tó yẹn pé àwọn èèyàn burúkú wà lóríṣiríṣi. Mo ti find out nípa dókítà yẹn pé mo ti lọ wo website, mo ti rí pé, ah, ìkan lára àwọn dókítà tó wà ń bẹ̀ ni dókítà yẹn. Ó dẹ̀ ní pé ká kí n gbé bàbá, pé òun ti bá àwọn ọ̀gá òun sọ̀rọ̀, pé òun ò dẹ̀ ní gba kọ́bọ̀, pé support tóun fẹ́ fún mi nìyẹn, pé ìgbà tèmi tilẹ̀ dìde báyìí, pé support táwọn náà fẹ́ fún bàbá lélẹ̀ yìí. So kí nǹkan gbé bàbá lọ ní lóko, ó ti nìkan mẹ́ta bẹ́ẹ̀ yẹn. So but ṣùgbọ́n nǹkan tó máa káàtì bá pé ilé yẹn ó máa easy táwọn èèyàn bá
Lágbára Ọlọ́run.
Jẹ́ kí àgbà yẹn máa easy.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Iléeṣẹ́ wa lọ́lá gbogbo ojú tó ń wò wáyìí, a ti ní more than enough lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, at least mo lè fọ́nbù ₦1 million lọ́wọ́lọ́wọ́ yìí. Lóòótọ́ ó kù kékeré kó pé, àmọ́ tó kù kọ́ pé èèyàn àfikún ni ó ti pé ní ká sọ oyè yìí. Àfi tó bá yẹ pé a tún máa máa gbà sí láti máa fi ṣe gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe yìí, torí pé continuous spending ní bàbá yẹn máa need.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Wọ́n lè wá ní ká establish nǹkan kan fún wọn tó bá dénú ilé yẹn, tó lọ bá dẹ̀ ṣe àlàáfíà ara, nǹkan kan náà sábà máa jẹ. Owó tí èèyàn mú bì kan tí ò ṣe mí ìkun kò ní pẹ́ tán. Ẹ understand? Ẹ nípa ti ilé, nǹkan kan yẹn, àjọ jókòó sọ. Lágbára Ọlọ́run, ó rọrùn. Ìlú tá a máa relocate wọn sí, àjọ jókòó sọ yẹn, ìyẹn ò ṣe problem. Kì í dẹ́ ṣe on here for his own security purpose. But mo rò pé presently tó jà jù lọ́wọ́lọ́wọ́ yìí òní báwọn náà ìfẹ́ dé UCH.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ sọ fún yín gangan nìyẹn. Bọ́yìí máa dé UCH yẹn ní ìkejì ni pé, ṣé mọ̀, irú nǹkan báyìí náà, a fẹ́ràn èèyàn lọ́wọ́ náà jù. Èèyàn náà ní láti wà careful náà, torí ilé iṣẹ́ tí mo ń bá iṣẹ́ àti orúkọ tèmi náà. Ṣé mo pé olórúkọ ni bàbá yẹn, even kò jẹ́ pé ordinary person gan náà ni, èèyàn kan déédéé kí èèyàn mọ́lẹ̀ kó ní pé So mo ti ń bá àwọn doctors sọ̀rọ̀ pé kó má bínú, pé òun láti bá àwọn family ẹ̀ sọ̀rọ̀ kájọ.
Ó dẹ̀ mú lọ. Ǹjẹ́ ti rí family wọn kankan yàtọ̀ sọ́mọ obìnrin yẹn?
Ẹ, ọkọ ẹ̀ náà nù bá sọ, ó tún ní ìkan lára àwọn family ẹ̀ tó kí n bá sọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n ìyẹn ni pé òun ò fẹ́ fi gbogbo wàhálà yẹn kó òun fi ṣọdún, pé ó dẹ̀yìn ọdún, but mi lè dá lẹ́bi. Tèmi bá dìde báyìí, èmi ó yẹ kí n wà pẹ̀lú family èmi tèmi náà, èmi náà mo ní family, ṣùgbọ́n mò ń wò pé Ọlọ́run ní jẹ́ ká níṣòro, Ọlọ́run ní fún wa níṣòro tó máa ju ẹ̀mí wa lọ. Ṣùgbọ́n ìgbà míì a ń mọ̀ pé bàbá náà ò lè mọ̀ pé òun máa padà rí báyìí. So ìgbà míì èèyàn máa ń ṣèkọ́lẹ̀ fún ọjọ́ ọ̀la.
torí
Ṣé rí, ìgbà tí bàbá Sùwé kú yẹn, kò sẹ́ni tó mọ̀ bóyá ọmọ kú gbà yẹn. Ìgbà tí Dẹ̀jọ́ kú, kò sẹ́ni tó mọ̀ pé wọn kú náà gbà yẹn. Tó wáyé pé bóyá èmi ò mọ̀ o, ṣùgbọ́n bóyá ó ní nǹkan kan tí ó yẹ kán ti ṣe tí wọn ò ṣe, bóyá wọ́n postpone yẹn pé ó dọ̀là, ó dọ̀là, bóyá ó wà lára nǹkan, èmi kàn ń sọ ni o, bóyá ó wà lára nǹkan tó jẹ́ kí ikú yẹn tètè yá, èmi kàn fi ń sọ̀rọ̀ ni o. So, torí ọ̀rọ̀ procrastination láyé yìí, ó máa ń dá nǹkan lẹ̀ téèyàn máa rò pé jẹ́ kí n jẹ́ kó dọ̀là. So ìwọ̀nba tí mò ń ṣe nísìn, ẹ wo time nísìnyí, ó ṣeé ṣe kí n má kúrò ní Ogun State, Abẹ́òkúta báyìí lọ́dọ̀ yín, bóyá kí n tún di ọ̀la kọ́rọ̀ ẹ̀ ṣáà lè níyànjú. Kò sí báyìí náà ní family tèmi, ṣùgbọ́n kọ́nà ń bá wa gbọ́ tiwa bá ṣe ń gbọ́ torí olórí ṣe ti rán sáà mẹ́rin. So mo ṣe ń bẹ àwọn èèyàn, àwọn tó ti ń pè mí náà, kò sí pé àwọn èèyàn tí ì dìde o, àwọn tó ti ń pè mí, ṣùgbọ́n kò kàn easy, kò easy fún mi láti ògì kí n gbé bàbá báyìí pé èmi nìkan mò ń gbé bàbá lọ UCH.
Ibi tẹ́ ẹ dé dúró ẹ̀yin tí.
Then ẹ má bínú, UCH yẹn, nǹkan tó ọkàn mi fi balẹ̀ ni pé gbogbo ayé ló mọ̀ sí UCH. Kó ṣe torí ìgbà tí mo pe ọkọ ọmọ yẹn náà suggest pé kí ló tà fi ṣe ní private hospital, nǹkan tí ọkàn mi ò balẹ̀ sí, gbogbo ayé ló mọ̀ UCH.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ mọ̀ pé kò ṣe ìkan lára àwọn hospital rẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ tó ẹ̀hẹ́n. So ibẹ̀ yẹn ọkàn mi balẹ̀ sí tí gbogbo ayé á rí, torí màá ṣe padà ṣe fíìmù mi pé nǹkan tẹ́ dá sí, nǹkan tá achieve lélẹ̀, ibi tọ́rọ̀ dé lélẹ̀, màá tún ṣe fíìmù mi so that èèyàn á lè rí record Bẹ́ẹ̀ ni, tó open tí gbogbo ayé á So far so good, sir.
lórí bàbá yẹn àbí? Ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ ṣeun, Mr Sunday, àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ ṣe gan. Ọlọ́run ò ní kúrú làákàyè yín, oore lẹ́ṣẹ̀ o, kò ní padà dìbí mọ́ yín lọ́wọ́ ní agbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ bàbá yìí, kò ní fi dá yín lẹ́bi. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa dá sí i, Torí Yorùbá ní yinni kẹ́ni lè ṣe míì. Ìyín táwọn ọmọ Nàìjíríà ṣe, àwọn ọmọ, pàápàá jùlọ àwọn Yorùbá tó ń wo ètò tèmi o, ohun tí wọ́n ṣe yà mí lẹ́nu láàrin jọ Monday sẹ́ni pápápá pápápá, àwọn èèyàn dẹ̀ bá wọn dá sí i. Ọlọ́run dẹ̀ ṣe ń tá a fẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Tẹ́ ẹ bá sì wà láyé, táwọn ọmọ yín bá wà láyé, tẹ́bí yín bá wà láyé, ní agbára Ọlọ́run Ọba, wọn ò ní dá owó ìbànújẹ́ fún yín. Kódà àwọn ẹ̀ ní dẹ́ntọ́ ń dáwó fún pàápàá lágbára Ọlọ́run. Ẹ ṣé gbọ̀ngbọ̀ ẹ̀yin tẹ́ kọ́wọ́ bá kù tẹ́ bá dá sí. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ dá sí náà tọ́lọ́run ò gbà yín láyè. Mo fi àsìkò yìí bí Ọlọ́run pé ìwọ̀nba tó kù kí December parí, kọ́ ló máa dá yín lóhùn kóyákóyá, kọ́ ló máa dá yín lóhùn ní pápápá, kí gbogbo ń tẹ́ ẹ rò kó máa jẹ́ ti yín bẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ rò pé máa máa rí sí kọ́ ẹ̀bẹ̀ sí ní rí láti bẹ̀. Ọ̀nà tó yá, Ọlọ́run máa ṣí fún yín. Ọlọ́run ṣí fẹ́mi náà, Ọlọ́run ṣí fẹ́yìn náà, Ọlọ́run ṣí fún gbogbo wa. Náà mo wá fàsìkò yìí bẹ̀ ẹ̀yin ẹbí Fádèyí Olóró tẹ́ ẹ̀ ń wo ètò yìí, mo fọlọ́run bẹ̀ yín torí Ọlọ́run. Bàbá yìí lóun ò fẹ́ nǹkan kan látọ̀dọ̀ yín, kò fẹ́ kẹ́ ẹ mówó wá, ẹ má mówó wá. Ohun tí Mr Sunday fẹ́ ni pé kẹ́ ẹ yọjú, kẹ́ ẹ sì kejì àwọn, kó jẹ́ pẹ̀lú àṣẹ yín làwọn máa fi gbé bàbá yẹn lọ sí UCH. Àbí wọ́n ń ṣe bí bàbá.
Mo ní ẹ má worry, àwọn èèyàn ń dìde.
Owó ti wà lẹ̀, má worry, owó tá a máa ná UCH lágbára Ọlọ́run, owó ti wà lẹ̀. Kódà pẹ̀lú ògo Ọlọ́run, owó tá a máa fi gbalé fún bàbá yẹn, Ọlọ́run á ṣe. Ohun tí wọ́n máa máa jẹ ló kàn kù pé tó bá tọ́ hospital dé, bàbá náà kàn kówó fún wọn pé yẹ máa fi lè jẹun tàbí tá a róúnjẹ sílé fún wọn, yóò padà kànjọ́ kan náà ni. Èyí tó dáa jù ni pé nǹkan kan tó máa jókòó tó lè máa tà tó máa máa mówó wá.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè.
Tá a sì máa gbọ́mọ ọ̀dọ̀ mú bọ̀, tá a sì máa gbọ́mọ ọ̀dọ̀ fún wọn tó máa máa tọ́jú wọn. Báwọn ọmọ wọn bá lè yọjú, kọ́ máa lọ yọjú sí wọn ibi tí bàbá yín wà rí, káwọn náà dẹ̀ máa lọ bẹ̀. Bẹ́ẹ̀ wọ́n fẹ́ bọ́ ọmọ sọ̀rọ̀, kán rẹ́ni máa bá sọ̀rọ̀. Agbáwa ò ní dàbá ìlágbára Ọlọ́run. Bàbá náà, Ọlọ́run á bá mi dùnnú padà. Ẹ á fi àsìkò yìí bẹ́ẹ̀ yẹn bí bàbá Fádèyí Olóró. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ wọ́n, ẹ̀yin náà ẹ bá wa pè wọ́n. Mr Sunday ò béèrè owó lọ́wọ́ wọn o, èmi kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run ti ṣe ń tá máa mú lọ, Ọlọ́run ti ṣe ń tá máa fi gbalé, Ọlọ́run ti ṣe ń tán máa jẹ. Ẹnu tá a kàn nídìí ni pé ah, dádì mi ni wọ́n, bọ̀dá mi ni wọ́n, àbúrò mi ni, ẹnì ṣó ń bẹ̀, kó lè ní, kó lè jẹ́ pé nǹkan tó ti tó bójúmu lábẹ́ òfin. Ká ní Mr Sunday jẹ́ bí wọ́n sì àbá ní pé òkè bọ́ tí wọ́n ń ṣe bí wọn, onínú dúdú ọlọ́rẹ̀ làwọn náà. Tó bá kú gìrì tán gbé bàbá oníbàbà tán láwọn gbé lọ UCH láì sọ̀wọ́ ẹbí ń bẹ̀, ọlọ́mọdé láburú tí ń táàrò tẹ́lẹ̀ bá lọ ṣẹlẹ̀ lọ́nà nǹkan, tán bá fọlọ́pàá gbé wọn, wọn lè ní tí wọ́n lè sọ pọ́n jí wọn gbé. Ló ṣe jẹ́ pé à ń bẹ̀ yín tí ẹ mọ àwọn ẹbí wọn àtàwọn ẹbí wọn náà tẹ́ bá wò wá pé ẹ jọ torí tọlọ́hun, ẹ bá wa pé nọ́mbà Mr Sunday. Ẹ̀yin tẹ̀dẹ̀ wò wá náà, tẹ́ bá ní suggestion míì fún wa, a ti ready láti gbé wọn lọ UCH. Ṣùgbọ́n kankan ṣo tó kù ni pé àfi kó nímọ̀ ẹbí wọn nínú, àfi kó nímọ̀ ẹbí wọn nínú. Ẹlẹ́fẹ́ sọ kankan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, nípa pé wọ́n fẹ́ máa ṣe nǹkan yẹn, gbogbo àlàmọ́ bàbá. Bàbá ti ní script movie dání dáadáa tó yẹ pé kára wọn kàn yá díẹ̀ ni. So bàbá àwọn ṣe lazy person àbí tó ṣe máa wá nǹkan tó máa jẹ, Ọlọ́run fún blessing òun fún rẹ̀.
Kákan fowó ràn wọ́n lọ́wọ́.
Káwọn fowó ràn wọ́n lọ́wọ́. Ló ní script yẹ pé tára wọn bá kàn yá díẹ̀ báyìí, ká gbé movie jáde. Ṣé inú àwọn èèyàn gan ò ní dùn tára bàbá bá yá tán tó padà sórí stage?
Tún Padà, bẹ́ẹ̀ ni.
So
Bẹ́ẹ̀ tó ń padà entertain wa bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nígbà táwa kéékèèké.
kò sí nǹkan tí tó ju agbára Ọlọ́run lọ.
Àrélù mo máa ń wo time ni tá a máa sáré lọ di tẹ́lì. Bọ́dà kan wà ní títì wa tó ń ta tẹ́lì, èrò àwa kọ́dà àwa pé fíìmù síbẹ̀ báyìí, ibẹ̀ láti
Èmi gan bá tí mo wà kékeré, fíìmù yẹn dùn kò dùn láti rí bàbá ń bẹ̀.
Kódà Bàbá Fádèyí Ẹ̀dá onílé ọlá, Bàbá wa dé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yà ń fi wọ́n ṣeré rárá, àtàdẹ́rù pọ̀kọ̀ láwọn ọmọ mẹ́rin yẹn ó.
ó ti dùn àwọn nìkan. Bàbá nìkan. Ó tóbi wò nù.
Kódà mọ́mí mi tiẹ̀ nífẹ̀ẹ́ sí àwọn méjèèjì pọ̀. Wà gbọ́, ṣé bàbá wa dé wà ń bẹ̀, ṣé Fádèyí Olóró wà ń bẹ̀? Mọ́mí mi nífẹ̀ẹ́ wọn, kọ́ lọ́ máa fọ̀rọ̀ kẹ́yà náà. Ẹ mo fi àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò wá, tẹ́ ẹ mọ ẹbí bàbá Fádèyí Olóró, ẹ bá wa bẹ̀ wọ́n. A nídìí kọ́kọ́ lọ́wọ́ wọn. Kódà ẹ jẹ́ tó fi kún owó tí ó gbé àwọn náà lọ sí UCH, gbé wọn padà bọ̀, ohun tí wọ́n ó jẹ lọ́hùn tó máa fi padà dé, ìyẹn bí o.
Ẹ filẹ̀, ẹ má mú wá. Owó tẹ́bí máa fi wọ mọ́tò tẹ̀lé wọn dé UCH, oúnjẹ tí wọ́n máa jẹ tó máa fi dé, ẹ má worry, Ọlọ́run á gbé. Ẹbí ò bá sómi lámù àlè máa fọ́nbù. Ọmọ Nàìjíríà ti dìde mọ́ wọn. Ó wá kú kẹ́yìn ẹbí náà bá wa dìde kí bàbá Fádèyí Olóró kan má kú báyìí. Ẹ jọ̀ọ́, àfọlọ́ǹbẹ̀yìn, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n o, ẹ bá wa pè wọ́n kí wọ́n jọ kí wọ́n bá wa dá sí i. Ohun kankan ṣo tí Mr Sunday need ó ní pé legally ẹbí gbọ́dọ̀ dá sí, ẹbí gbọ́dọ̀ fàṣẹ sí pé ó yẹ ẹnìṣó UCH yẹn. Ní UCH, owó tán máa nọ́mbẹ̀ tó ti wà lẹ̀, a ní kẹ́bí kankan mówó wá. Àlówó tẹ́bí máa tún fi wọ mọ́tò sẹ̀ tẹ̀lé wọn dé UCH, ó ti wà lẹ̀, má worry. Ẹ tún gbọ́ tuntun, ẹ má worry, owó yẹn agbára Ọlọ́run gbé. Kẹ́ẹ̀kan bá wa yọjú kó jẹ́ pé wọ́n máa kán fi lè lọ tọ́jú wọn ni. Adẹ̀ tó ti gbọ́ sí pé bàbá ọ̀tẹ̀ ẹ̀ṣẹ̀ tó máa lóun bẹ̀rẹ̀ business kankan, script ti wà lẹ̀ tí wọ́n fẹ́ kọ tó máa fi ṣe play tó máa fi jẹun wọn. Kí ló tó kù? Kí la tún need? Ọlọ́run máa ṣàṣe rọrùn. Àfọlọ́run bẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, tẹ́ mọ àwọn ẹbí wọn, ẹ jọ ẹ gbọ́dọ̀ jẹ́ máa fún wa nọ́mbà ẹ̀kọ́ sí comment níta náà bá rí sí, ẹ bá fi sí comment. Mr Sunday.
Ẹ jọ, ẹ bá sọ fáwọn èèyàn náà tó bá lẹ́sẹ̀ tó ń ṣe tí bàbá ṣẹ̀ wọ́n.
Ẹ
Wọ́n forí bàbá, bàbá ti dàgbà.
Ẹ tún ṣeun. Bàbá rẹ̀ nìkan tó jẹ́ pé ó sì bínú sí Fádèyí Olóró pé bóyá ó ṣẹ̀mí lẹ́sẹ̀ kan àbí kejì látòrí àwọn olóyè fíńbàǹbì tábà tẹ̀lẹ̀ ń jẹ́ ni. Àfọlọ́ǹbẹ̀ yín o, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọ́n, ẹ jẹ́ kájọ kọ́mọ lùbọ́, ẹ bá wa gbárùkù ti bàbá Fádèyí Olóró. Àwọn náà tún gbọdọ̀ kú báyìí. Tán bá kú, conscience wa ò ní gbà. Eré kan bá má kú láwa méjèèjì sá. Mi ò mọ̀ wọ́n rí, kódà rẹ̀ tí rí Fádèyí Olóró sójú báyìí rí, ṣùgbọ́n àwọn náà mọ̀ wọ́n rí. Ń gbọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ni wọ́n tó mọ̀ wọ́n. Àwa méjèèjì ò ń ṣe bí wọn, àmọ́ tá a dúró fún ni pé kíyà má jẹ wọ́n, kí wọ́n má kú gbé. Àfọlọ́run bá bẹ̀yìn tó Mr Sunday, lágbára Ọlọ́run, àní kábàámọ̀ ọwọ́ mi rè. Ẹ ṣé gan, adúpẹ́, ẹ ṣé o. Lágbára Ọlọ́run bá àníjọ kábàámọ̀. Mo fàsìkò yìí rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá wẹ́, ó lè ṣeé ṣe kó jẹ́ ìṣẹ̀ṣẹ̀ wo ètò yìí ni tẹ́lẹ̀ ní intention láti sì bá wa fowó ránṣẹ́. Kò ì burú, kò tí ì burú. Àwọn àkáǹtì wa méjèèjì tá à ń lò, àwọn àkáǹtì náà lẹ̀ ń wò ní ojú ìwòran yìí. Náírà àkáǹtì wa, Universal Empowerment Fund, òun ni NGO account tá a máa ń lò fi gbarú nǹkan báyìí. First Bank ni àkáǹtì náà ní 2035647225, 2035647225. Orúkọ tẹ́rì bẹ́ẹ̀, Universal Empowerment Fund, First Bank. Tó bá dẹ̀ jẹ́ pé dọ́là lẹ́yìn fẹ́ fún wa, kódà tó fọ́ níjù ni pé ẹnìkan fún wa $30 lánàá. Bẹ́ẹ̀ rí màdámù náà láti Amẹ́ríkà. Ọlọ́wà bá ṣe dáadáa fún yín, ẹ ṣé o. Àkọyekíye, beggar has no choice. N tó kàn wá ni pé ibi tá a ṣàtìrí bàbá yẹn, condition yẹn, kọ́ ló ń lò wá ní sábàbí láti dùn wọ́n nínú, kọ́ ló ń lò wá sábàbí láti gbé wọn kúrò níbi ìbànújẹ́ tán wà yìí, kán dẹ̀ wọlé dùn. Ọlọ́run má ṣàjẹ́ orí bẹ́ẹ̀, Ọlọ́run máa fi wọ́n blame wa. Dọ́là account wa, 2037614818, 2037614818, First Bank náà ni. Orúkọ tèmi lẹ́bàá ń bẹ́, Aláwìyé Adébáyọ̀, òun náà lẹ́bàá nínú ẹ̀. Ó ní dọ́là account wa, First Bank lòun náà. Oníkálukú bá fẹ́ bá wa dá sí, ẹ bá wa dá sí. Lágbára Ọlọ́run, lábẹ́lẹ̀ àwọn ò máa ṣiṣẹ́ wa lọ. Ibi tá a bá báṣẹ́ náà dé, á ti wá fún yín lésì pé tó bàbá Fádèyí Ọlọ́run ti ṣe o, wọ́n ti wà nù ilé tí ó fìtì irú wọn o, a ti gbọ́mọ ọ̀dọ̀ fún wọn o, jíjẹ mímu kò sí wàhálà mọ́ o, ọlọ́sẹ̀ ti ṣe o, ìwòsàn ti dé. Mo mọ̀ pé láìpẹ́ yìí èmi kíní yóò padà wá sọ fún wa, àfà fún wa níròyìn ayọ̀ lágbára Ọlọ́run. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn. Agbéṣetán lẹ́nìí ó rèlú dàrú, àlùkò ṣetán rèlú kòsùn, lékèlékè mi ṣetán rèlú kẹfùn. Ẹ jẹ́ ká tó jọ pàdé ní ọ̀la ọ̀sẹ̀ láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́.
Bójútó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọ̀rọ̀ àwọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.